Of unique interest. Watch in and around.
Two for the dough, three for the shorty. Now I don't blow. One for the money, three for the shorty.
Don't miss it.
Tonight on the news, Eid Kabir correspondent takes a look at the significance as Muslim faithful prepare for celebration. Lagos government set to commence issuance of proof of ownership certificates to vehicle owners in the states. Plus, latest in the world of entertainment. A very good evening to you, and it's good to have you join us on News at 7 on NTA Lagos Channel 10. I am Hanoluwapo Oluwatoki. The federal government has declared Wednesday, June 28 and Thursday, June 29, public holidays in commemoration of the Eid al-Kabir festivities. A statement by Dr. Oluwatoyin Akinlade, Permanent Secretary, Ministry of Interior, felicitates Muslims and indeed all Nigerians and urges them to replicate great virtues of obedience, sacrifice, and faith exemplified by Allah in Islam. This important festival is preceded by Hajj, the holy pilgrimage, which is the last pillar of Islam. In this report, correspondent Musa Tolia takes a look at the build-up event to the Eid, its significance, and the injunctions attached to guide the faithful towards maximizing rewards from the Islamic obligations.
The 10th day of Dhul Hijjah in the Muslim calendar is the day of Eid al-Adha. The observance of the day stems from the obedience of Prophet Ibrahim to sacrifice the son Ismail to fulfill the vision to please Allah before he was ransomed with a ram. That divine intervention marked a turning point where Muslims are enjoined to sacrifice ram and other halal animals on the day of Eid al-Adha.
In Quran 5, verse 27, Allah said, Innama yataqabbalu Allahu minal muttaqin. Allah will not accept any act of ibadah, any act of worship, except one we engage in with piety.
There are, however, injunctions on the type of animals permissible for the Eid of sacrifice.
We can slaughter sheep, a 6-month-old sheep. 7 people can share a cow, but the cow must be of age, 2 years of age. 7 people can come together to slaughter a camel and share, but the camel also will be like 5 years old. Then goat, we can also do that, but it will be for per person.
Incidentally, one of the pillars of Islam, Hajj, is a bit towards the day of Eid. After Muslims in Hajj proceed to Jamra to carry out the last rite of Hajj, they simultaneously slaughter sacrificial animals at Mina to celebrate Eid al-Adha with those at home. A typical Eid al-Adha day involves the observance of two Rakah prayers, which culminates in the slaughtering of sacrificial animal by the Imam at the prayer ground.
The day of Eid is what? Yawmul Akli wa Shurb wa Dhikrul Azza wa Jal. The day of Eid is the day of eating and drinking, and more importantly, the remembrance of Almighty Allah.
We should wear the best attire. Who says sunnatakum inda kulli masjid? When you are going to the masjid or prayer.
We come on, we start chanting Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah. Every one of us, even those who are menstruating, only that when they are praying, they will not join in prayer.
Suffice it to say that any form of cruelty to animals is forbidden during and after Eid al-Adha.
Prophet Muhammad sallallahu alaihi wasallam that irhamu ma fil ardi yarhamukum ma fis sama. Whomsoever inconvenience animal, Allah will inconvenience that person in this world and the hereafter.
Beyond merriment, the spirit of giving and charitable acts are inspired in the faithful who are expected to give regardless of the size of the animal slaughtered. In Lagos, Musa Tolia, NTA News.
In the same vein, Eid al-Kabir is one festive season Muslims look forward to, and many prefer to celebrate with their extended family far away in the village. With few hours remaining to Eid al-Adha, Aisha Abdullahi visited motor parks in Abuja. She brings us a situation report.
Celebration where Muslims are expected to make animal sacrifice. As the celebration is expected to be big, many Muslims take this advantage to witness the moment with family.
Because I'm working here, so definitely I'll be traveling. I based in Kano specifically. I'm working here, so I'm traveling to Kano for Salah.
Actually, the previous years is more than this year.
Some, on the other hand, remain at home since the festival can be celebrated at any location of choice, more so with the prevailing economy. The situation here in the park is drivers lamenting the low turnout to passengers, as many have resorted to sending parcels.
No, I'm not traveling. I'm just here to drop a parcel. I normally spend my Eid in Abuja, around family, so I prefer it here.
Try to bring some of my colleagues at work.
Before, Katsina is 4,500, but now it's 10,000.
Double the price we are used to. We are used to paying 2,500 from Abuja to Minna, but now we are paying 5,000 naira. And I'm guessing it's due to the cost of the fuel, like the fuel inflation. So yeah, it's taking its toll on our pockets because we are not earning more, but we are spending more.
Different, like it's very last year I think it's almost it's 3 it's 4,000, now it's 9,000. It's very last year I think it's almost it's 3 it's 4,000, now it's 9,000.
The celebration of Eid al-Kabir, Muslims around the world who are not observing Hajj duties are encouraged to fast on Arafah Day for the forgiveness of sins. Aisha Abdullahi, NTA News.
The Acting Inspector General of Police, IGP Kayode Adeolu Egbetokun, has assured the public of sustained efforts by the force in tackling crimes and criminality and improve public safety and security across the country. The IGP gave the assurance while charging commissioners of police in all the states of the Federation and the Federal Capital Territory, FCT, and the Supervisory Assistant Inspector General of Police to configure the architecture in their areas of responsibility for robust and responsive policing ahead of the Eid al-Kabir celebration, which comes up on Wednesday, 28 June 2023, to ensure adequate security for the citizenry throughout the festivities and beyond. The IGP particularly directed the zonal IGs and state command CPs to deploy human and other operational assets to carry out confidence building and crime prevention patrols on major highways, residential and industrial areas, vulnerable points, places of worship, other places of public resort, and around all critical national infrastructure devoid of harassment and extortion. The IGP equally warned that personnel deployed must be disciplined, professional, respect the fundamental rights of the citizens, and fulfill the responsibilities with whole sense of decorum and alertness. The release signed by the Force Public Relations Officer, Force Headquarters, CSP Olumuyiwa Adejobi, says the Inspector General of Police, while congratulating Muslim faithful in the country on the occasion of the year 2023 Eid al-Kabir celebration, restated that the force would harness all available assets, including relevant groups, associations, sectors, and synergize with all the security agencies to boost its service delivery and stabilize general security within the nation. And still on the Eid Kabir celebrations, as Muslims around the world embark on journeys to celebrate Eid al-Kabir, the Corps Marshal of the Federal Safety Corps, Dauda Halilu, has reaffirmed the Corps' unwavering commitment to ensuring the safety of all road users in Nigeria. In a message to the Muslim community, Biu expressed gratitude to Allah for preserving lives and granting the opportunity to witness this year's Eid al-Kabir. Biu harped on close collaboration with security agencies and stakeholders in the road transportation industry to ensure safety on the roads this period and beyond. He emphasized the importance of obeying all road traffic regulations established by the government to uphold order on the roads. To enhance safety during the festivities, the Corps Marshal instructed commanding officers to activate operational facilities in partnership with all the security agencies, ensuring secure and reliable routes for all travelers. The Corps Marshal urged motorists to exercise patience, tolerance, and consideration towards fellow road users, promoting a safe and peaceful atmosphere. You're still watching news at 7 on NTA Lagos Channel 10. More to come after this time out. Please don't go away.
It's Maltonic time. Maltonic tonic. It's the riches to the last drop till it rains.
Maltonic is enriched with vitamins and minerals for that rush of vitality you need to reach greatness.
It's Maltonic time.
You're welcome back. You're still watching news at 7 on NTA Lagos Channel 10. The Lagos State government is set to commence the issuance of proof of ownership certificates to vehicle owners across the state. This was made known at a media interactive forum organized by the Ministry of Transportation in collaboration with the Federal Road Safety Corps in Lagos. Musa Tolia has the details. Details of that in our subsequent bulletin. And up next is entertainment news. Tunde Obe celebrates 25th wedding anniversary with his wife. These and more as we join Tolulope Showing for entertainment news.
Artist Tunde Obe took to social media with a heartfelt yet humorous wedding anniversary post where he tagged his heartthrob in the caption reiterating their wedding vows where they promised to love each other in 1998 till they go grey. He appealed to her to continue to manage him in good and bad times as their union will only get better. Moving on, Nollywood actress Bukola Adeeyo celebrates her daughter Janelle as she turns 6. Sharing gorgeous photos of the celebrant, Bukola expressed gratitude to God for blessing her more than she could ever ask for by giving her Janelle. The proud mother stated that she's always praying for her daughter, knowing God has a wonderful plan for her. And from the foreign scene, singer Lewis Capaldi has announced he will be taking a break from touring for the foreseeable future, saying he is still learning to adjust to the impact of his Tourette's. It came after the star struggled during a set at Glastonbury Festival over the weekend, with fans in the crowd singing for him as he stopped on stage during his hit song, Someone You. Capaldi said his performance on the Pyramid stage has made it obvious that he needs to spend much more time getting his mental and physical health together in order to keep doing everything he keeps for a long time to come. And that is from entertainment. I am Tolulope Showunmi.
And that concludes the news at 7 on NTA Lagos Channel 10. Bengal Lady is standing by for news in Yoruba translation. I am Hanuluapo Iliwatoki. Good evening.
Ẹ kú àṣálẹ́, ẹ sì kú dédé àsìkò yìí. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Gbẹ̀ngà Olóyèdè ni oníròyìn. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ya ọjọ́ 28 àti ọjọ́ 29 oṣù tí a wà yìí fún àyè ìsinmi ọdún iléyá. Nínú àkọsílẹ̀ ìwé láti ọ̀dọ̀ akọ̀wé àgbà ní ẹ̀ka tó mójútó ètò abẹ́lé ní orílẹ̀-èdè yìí, Dr. Olúwatóyìn Akínládé, darapọ̀ mọ́ àwọn múmìnì òdodo àti gbogbo ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà yayọ̀ ayẹyẹ ọdún Eid Kabir tí yóò wáyé lọ́la òde òní. Rọ àwọn múmìnì òdodo láti jọ̀wọ́ ṣe àwòkọ́ṣe rírú ẹbọ nínú ìgbàgbọ́ èyí tí Ànábì Ibrahim ṣe àwòkọ́ṣe rẹ̀. Eid Adha ló jẹ́ ọ̀kan pàtàkì nínú ayẹyẹ ọdún méjì tí Allah yàn nínú ìlànà ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ ni àwọn pàtàkì ayẹyẹ ọdún náà ló ṣáájú ìrìn àjò Hajj lọ sí ilẹ̀ mímọ́ tó jẹ́ ọ̀kan ìgbẹ̀yìn nínú òpó ìlànà ẹ̀sìn ṣáájú ìrìn àjò Hajj lọ sí ilẹ̀ mímọ́ tó jẹ́ ọ̀kan ìgbẹ̀yìn nínú òpó ìlànà ẹ̀sìn Islam. Nínú àkójọpọ̀ ìròyìn yìí ni akọ̀ròyìn wa Musa Toliat ti bójú wo àwọn ètò ayẹyẹ tó wà níkàlẹ̀ fún Eid àti pàtàkì pẹ̀lú àwọn ìlànà tó sopọ̀ mọ́ ìtọ́sọ́nà tàwọn múmìnì òdodo sí ọ̀nà ìwọ̀n gbígba èrè àdéhùn nínú ìlànà ẹ̀sìn Islam. Ṣíṣe àkíyèsí àjọ Eid Adha ló ṣe àfihàn àwọn èso ìgbọràn fún Ànábì Ibrahim láti fi ọmọ bíbí rẹ̀ Ismail rúbọ láti lè mú ìran ọ̀hún ṣẹ nípa títẹ̀lé ohun tí Allah béèrè fún kí Allah tó fún ní ẹran àgbò fún ìràpadà. Ìmọ́lẹ̀ ìlọsíwájú ọ̀hún ló ṣokùnfà ìyípadà rere, títan ìmọ́lẹ̀ èyí tí àwọn múmìnì òdodo ń jẹ àǹfààní pípa ẹran àgbò àti àwọn ẹran òmíràn fún ọdún iléyá. Adelé gíwá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun ti fi dá àwọn ènìyàn ìlú lójú fún akitiyan òun ìlàkàkà àjọ ọlọ́pàá orílẹ̀-èdè yìí nípa gbígbógun ti àwọn ìwà ọ̀daràn àti láti rí wípé ètò ààbò tó péye wà fún ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìlú lórílẹ̀-èdè yìí. Adelé gíwá àwọn ọlọ́pàá ọ̀hún fọwọ́ ìlérí náà bàyàkókò ní àsìkò tó ń nawọ́ ìpèníjà sí àwọn kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ gíwá ọlọ́pàá pẹ̀lú àwọn ẹ̀ka elétò ààbò yòókù nípa dídìde ṣojúṣe ààyè wọn láti rí wípé ètò ààbò tó péye fọwọ́ rinlẹ̀ ní àsìkò ayẹyẹ ọdún iléyá tí yóò wáyé lọ́la òde òní fún ààbò tó péye lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìlú níbi gbogbo. Bẹ́ẹ̀ ló nawọ́ dídìde sójúṣe ààyè wọn nípa kíkojú kíkó àwọn àjọ òṣìṣẹ́ ọlọ́pàá sí àwọn ojú pópó àti sí àwọn agbègbè tí àwọn ènìyàn yóò ti ṣètò àdúrà. Nínú ìwé ìbuwọ́lù láti ọ̀dọ̀ alukoro tàwọn ọlọ́pàá, Ọ̀gbẹ́ni Olúmúyìwá Adéjọbí sọ wípé gíwá àwọn ọlọ́pàá lo àsìkò yìí kí gbogbo múmìnì òdodo kú ọdún ayẹyẹ iléyá. Bákan náà túbọ̀ rọ àwọn ènìyàn ìlú láti jọ̀wọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò ìlú kí wọ́n bá lè ṣiṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ fún àǹfààní àlàáfíà agbègbè orílẹ̀-èdè yìí. Bí àwọn múmìnì ṣe ń ràlé ìrìn àjò káàkiri àgbáyé fún ti ọdún iléyá, ọ̀gá àgbà olùṣàkóso tàwọn ẹ̀ṣọ́ ojúnà tìjọba àpapọ̀ Dáúdà Ali Biu ti jẹ́ kó di mímọ̀ lórí ìgbáradì àjọ rẹ̀ láti rí wípé ààbò tó péye wà fún gbogbo àwọn arìnrìn-àjò lójú pópónà orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìkíni kú ọdún rẹ̀, Ọ̀gbẹ́ni Dáúdà Ali Biu fi ọkàn ìdùnnú rẹ̀ hàn sí Allah fún ìdásí ẹ̀mí àti fún àǹfààní tó fún un láti rí ọdún yìí. Bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni Biu ló àsìkò yìí rọ gbogbo awakọ̀ láti jọ̀wọ́ wa ọkọ̀ pẹ̀lú ìwà pẹ̀lẹ́ lójú pópó. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣetán láti bẹ̀rẹ̀ ìpínfúnni ìwé ẹ̀rí ìdánimọ̀ ọkọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ní ọkọ̀ káàkiri àwọn ìpínlẹ̀. Gbólóhùn ọ̀rọ̀ náà ló jẹ jáde níbi ètò ìfomijomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn èyí tí ẹ̀ka tó mójútó ìrìnnà ọkọ̀ lábẹ́ ìṣèjọba ìpínlẹ̀ Èkó àti ìbáṣepọ̀ pẹ̀lú àjọ ẹ̀ṣọ́ ojú ọ̀nà tìjọba àpapọ̀ ẹ̀ka tìpínlẹ̀ Èkó ṣolùgbọ̀wọ́ rẹ̀. Akọ̀ròyìn wa Musa Toliat tó mú ìròyìn wá sọ wípé bí ọkọ̀ ṣe ń pọ̀ sí lójú pópónà márosẹ̀ tìpínlẹ̀ Èkó àti bí wọ́n ṣe ń jí ọkọ̀ gbé ló ṣokùnfà títúbọ̀ gbé ìgbésẹ̀ èdè àpapọ̀ láti máa tẹ àtẹ̀jáde ìwé ẹ̀rí ìdánimọ̀ ọkọ̀ ní ẹgbẹ̀rún náírà. Tọ́ àsùnjì lórí tàṣálẹ̀ ìní Jésù Tọ́mọ́sì ti wà níkàlẹ̀ láti mú ìyókù ròyìn wá fún yín ní èdè Ògùn. Gbẹ̀ngà Olóyèdè ń kí yín èrè o.
Mi kudo wɛdzayi, mi kó avɔ, mi kudo tori ɖo lele wɛtɛmɛdedze sɔn NTA Jesu tɔn Moses lɛ. O tɔgbɔxɔlu wɛ ko de azã eye wòsɔ kó do azã tɔn gbekpo dovo nadomɔnɔ oyeme yi Muslim lɛ ba yi òxɔe eyi òxɔe nu yetɔn miɔ ɖi lɛ ya si kɔn ɖu wɛnɔ wa yi tɔ kpodzi to we kan dze gbonu ɖe yo me nyi òwe kpodzi nɔtɔ na azɔnxwe he yin otito xɔglɔ tɔn to togbo Nigeria tɔn mɛ. Enɛ weyɔntɔ Oluwatoyin Akinlade e ɖɔ nu do ye mɛ he yin sinsɛnnu Muslim lɛ mɔ kɛɖɛ otogbo Nigeria tɔn mɛ lɛ to blebu bo wa kpa ye ɖɔ ye ni yi ojlɛ lɔ do xodo akpajlɛ omɛ he ye to akpajlɛ tɔn xodo to din nado mɔ ɖɔ ye yi oɖiɖe do sanvɔ kpodo yise kpo to ɖagbe otogbo Nigeria tɔn mɛ tayi ɖe mɛ yin Ibrahim ko do akpagbe tɔn to yi akpajlɛ tɔn ɖ'ayi na ye to nuwiwa yetɔn lɛ mɛ to tito lɔ hwenu kaka ɖɔ zɛ ohwenu lɔ sin ojlɛ hwenu go. Ohwenu he yin leya tɔn lɔ he ye to na bayi to sɔ wɛ yin oɖe yin ɖokpo to onuwiwa dandan mɛ na ye mɛ yin Islam nu lɛ enɛ Malem lɛ to fiɖekpekpe lɛ do ayihɔn to. E yin onu ɖe he nɔ gbɔn godo na ogbejizɔnlin he nɔ ɖi Hajj tɔn he nɔ wa yi e yin ɖokpo to dandan nu yin nuwiwa atɔn he yin osinsɛn lɔ tɔn. To linsɛntɔ mitɔn Musa Toliat he yi onukun do kpɔn ɖe otito lɔ nɔ wa yi ɖo do hia ɖɔ e yin ɖokpo to sinsɛn nuwiwa yetɔn mɛ he ye do nɔ do kpɛ sanvɔ na o Jiwheyɛwhe ɖɔ hwenu he mɛ yin Ibrahim e yin ogbɛtɔ ɖe he se otonu na o Jiwheyɛwhe he ɖɔ ni yi ovi etɔn do sanvɔ bɔ e sɔ wa mɔ. E do hia ɖɔ enɛ wutu godo ɖɔ tonusise tɔn wɛ yin ɖe ko klɛ otɛnmɛ na ye mɛ yin sinsɛnnu lɛ nado mɔ ɖɔ ye se tonu bo sɔ yin mɛ wa ɖagbe to onuwiwa yetɔn mɛ tayi ɖe Oklunɔ ko wa do mɔ ɖɔ e jo na ogbɛtɔ nado mɔ ɖɔ ye ma yi ovi yetɔn lɛ do sanvɔ wutu. E do hia ɖɔ tito lɔ sɔ flin ye mɛ yin sinsɛnvi lɛ kpo ɖɔ ye ni yi ojlɛ lɔ do hu olan lɔ he ye na do yin oɖe jɛ aya kpodo kɔmɔnu yetɔn lɛ kpo to oxwe yetɔn lɛ gbe nado mɔ ɖɔ ye flin azan lɔ kpodo ayajijɛ kpo. Mɔ ɖe kɛɖɛ ɖɔ na yin onu ɖe he nyɔ hwankpɛ ɖɔ ye mɛ kpo ni nɔ kpɔ bo sɔ yi xo ɖɛ to ɖɛ danji he nɔ ylɔ ɖɔ Eid. Omɛ yin otenɔtɔ to din tayi okponɔgan kpɛtɛ otogbo Nigeria tɔn, okponɔgan Kayode Egbetokun ko na adɔgbigbo tomɛnu lɛ to togbo mɛ blebu ɖɔ okponɔzɔnxwe Nigeria tɔn na wa azɔn to xixɔ dali do mɔ ɖɔ xixɔ tin na tomɛnu lɛ kpo to hwenu sin ohwenu. E do hia ɖɔ ye mɛ yin okponɔgan lɛ wɛ ye ko wa azɔn do kpɔ to din na do ɖike mɔ ɖɔ ye ɖike bɔ to ayimatɛn lɛ kpo mɛ fi lɛ kpo he gbɛtɔ na to tito bayi te lɛ wɛ ye mɔ ɖɔ xixɔ tin na tomɛnu lɛ. E ɖɔ ye ko wle awu na do ɖike bo mɔ ɖɔ ogbɛtɔ lɛ yin oɖe ye gɔkɔ na na do wa ɖagbe. E wa ylɔ tomɛnu lɛ ɖɔ ye lɔsu ni wa nu do jlɛ ji to azan lɔ gbe bo sɔ mɔ ɖɔ onu he ye wa lɛ wɛ gbɔn hwenu na osɛn bo ma jagɔ do osɛn to nuwiwa yetɔn lɛ mɛ. Mɔ kɛɖɛ mɛ yin okponɔgan na do osɛn to nuwiwa yetɔn lɛ mɛ. Mɔ kɛɖɛ mɛ yin okponɔgan na ali oglɔn sin otito he mi ylɔ ɖi road safety tɔn, enɛ okponɔgan he mi ylɔ ɖi Dauda Ali Biu to din wɛ yin omɛ he ko ylɔ tomɛnu lɛ ɖɔ ye ni kun hun dɛdɛ to hwenu he ye to na tɔn wɛn sɔ yi fiɖekpekpe ɖɔ ye ni mɔ ɖɔ ye gbɔn ali o bo sɔ xodo ali osɛn lɛ ɖɔ ye ni do jɛ fi ɖe ye je yi to jijɔ mɛ. E do hia ɖɔ kponɔ yetɔn lɛ lɔsu na tin to ageji do ɖike mɔ ɖɔ yigɔ yigɔ bɔ awu na ali ogbɔntɔ lɛ to ali xokpo lɛ kpo ji to togbo mɛ. E ha flan lɔ to bɔ ja ye ka jɛ sɔ to Oklunɔ sin yinkɔ mɛ. Mi kudo toriɖo.
How market? My country people.